Yeah, my people, my beautiful and handsome viewers, welcome to my platform, Timothy Boy. Yeah, as usual, good morning, good afternoon, good evening, and for those people who are already sleeping, good night at your location time. Thank you. This is Saturday. Yeah, happy Saturday weekend. Yeah, it's lovely here. You can see my drinks here, toast. Yeah, toast. So, the program we are bringing today is getting deeper and deeper and deeper and getting red in Nigeria. Nigeria situation. Nigeria situation is getting red and deep, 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 deep. It's unfinishable. The situation is just rampant. It's going deep. It cannot be finished because these people, they have started their mess. They've started their mess up. So we're just praying that it will affect them. It will affect all those bad ass. Gbogbo náà ló máa fi imú gbóòórùn ẹ̀. Gbogbo tán dá sílẹ̀, a ti sọ fún wọn. A ti wí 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 wí. We have told them, we told them many times. We say you should prepare. Prepare for the chaos, prepare for all this kind of this bad thing that is coming to against you, is coming to fall on you you know. So we've been telling them, we've been telling them, but they are seems that their ear is blocked. Their ear is blocked. They don't know what to hear again. So we have done our own best. We've done our own best. So there's nothing we can do about it. The situation is getting intense now. So I just want to show you something. So I will show you some videos and we go from there. Okay. Let me open up with this one. This is one of your so-called father, pastor, or what is that, or daddy, or whatever they are calling their name, daddy or pastor or whatever. I don't care. They are the daddy G.O., overseer. It has been getting to them. They too, they are feeling the heat now. Eléyìí kárí ilé ni gbogbo ẹ̀. Sorry. Kárí ilé, ó ti kárí ilé o. Ń ta sọ fún wọn. Ọ̀rọ̀ wọn dàbí ẹni tán ní kó ṣe tó, tó lóun ò lè ṣe tó tò tó. Ibi tọ́rọ̀ wa parí sí náà ni pé ó ti ṣe, ó ti sọ tó tò tó. Wọ́n ní kó sọ tó, ó lóun ò lè sọ tó tò tó. So ọ̀rọ̀ ẹ̀ ó ti wá padà sí ibi pé kó máa sọ tó tò tó káàkiri ilẹ̀. Ìgbà tá a sọ fún wọn, we told them, but it seems that we are talking nonsense. So now it has backfired and they should smell the shit. They created the shit. They bring the shit for themselves and they should eat it. They should eat it themselves. We don't want to be part of all these their shenanigans. We don't want to be part. So let me play you this video, if I can see it. It's getting tough, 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 tough. It's getting heat now. They are getting the heat. And I love it like that because when you are saying somebody, it doesn't want saying the good thing to you, the result will be that you will get fucked up. You will get fucked up. That is what the result is going to be. When somebody is warning you that you should beware, you should take caution, and you are saying that their mouth is smelling, They cannot talk to you. So the result is gonna be bad, you know. It's gonna be rough. We have tried our best to tell you the reality. I'm sorry o. Hold on. Okay.
Ọ̀gá ògo, ẹ ṣàánú orílẹ̀-èdè wa. Ẹ ṣàánú wa. Ẹ ṣàánú ọmọdé.
Pastor Adébáyọ̀ lélẹ́yìí o.
Mẹ̀kúnnù. Ẹ ṣàánú àwọn tí ò
Bàbá tó ní Redeem Camp.
Ọ̀gá ògo, ẹ ṣàánú wa o. Ẹ̀yin nìkan ṣoṣo Ìrànlọ́wọ́ wa o.
Ṣé ẹ ń gbọ́?
Ẹ ṣàánú o.
Ẹ jẹ́ n gbé sẹ́yìn.
Ṣàánú Nàìjíríà o, Olódùmarè. Ẹ ṣàánú orílẹ̀-èdè wa. Ẹ ṣàánú orílẹ̀-èdè wa. Ẹ ṣàánú wa.
Ẹ jẹ́ n gbé sókè.
Ṣàánú ọmọdé, ẹ ṣàánú àgbà, ẹ ṣàánú mẹ̀kúnnù, ẹ ṣàánú àwọn tí ò nípá, àwọn tí ò lólùrànlọ́wọ́. Ọ̀gá ògo, ẹ ṣàánú wa o. Ẹ̀yin nìkan ṣoṣo náà nìrànlọ́wọ́ wa o.
Ẹ jẹ́ tó gbé sẹ́yìn díẹ̀ sí.
Ẹ ṣàánú Nàìjíríà o, Olódùmarè. Ẹ ṣàánú orílẹ̀-èdè wa.
Daddy Daddy Adébáyọ̀ nìyẹn o.
Ọ̀gá ògo, ẹ ṣàánú Ẹ ṣàánú wa. Ẹ ṣàánú ọmọdé, ẹ ṣàánú àgbà, ẹ ṣàánú mẹ̀kúnnù.
Daddy G.O. òun ló ní kó máa ṣàánú. Kò sówó, kò sópo.
Ẹ ṣàánú àwọn tí ò nípá, àwọn tí ò lólùrànlọ́wọ́. Ọ̀gá ògo, ẹ ṣàánú wa o. Ẹ̀yin nìkan ṣoṣo náà nìrànlọ́wọ́ wa o. Ẹ ṣàánú o. Olódùmarè, ẹ ṣàánú.
Ṣé ẹ ń gbọ́?
Ẹ ṣàánú.
Ṣé ẹ ti gbọ́? Ah, what is going on here? What is going on here? Due to poor wireless connection, your broadcast has been paused. Consider moving wireless connection. I'm coming. Supposed not to be paused now. Shouldn't be paused. What's going on? It seems that the Facebook has been stopped. So we will reconnect it back again. Let me try to reconnect it back. The Facebook has been stopped. I will reconnect it back and we back to our program. What is going on? Hold on. Yeah. Okay. Sorry. So we are back again. Sorry, we got an interruption.
So anyway, fídíò Pastor Adeboye, that's a Redeem overseer, Redeem Daddy G.O, òun ló ń sọ̀rọ̀.
Ẹ ṣàánú Nàìjíríà o, Olódùmarè. Ẹ ṣàánú orílẹ̀-èdè wa. Ọ̀gá ògo, ẹ ṣàánú orílẹ̀-èdè wa. Ẹ ṣàánú wa. Ẹ ṣàánú ọmọdé, ẹ ṣàánú àgbà, ẹ ṣàánú mẹ̀kúnnù, ẹ ṣàánú àwọn tí ò nípá, àwọn tí ò lólùrànlọ́wọ́. Ọ̀gá ògo, ẹ ṣàánú wa o. Ẹ̀yin nìkan ṣoṣo náà nìrànlọ́wọ́ wa o.
Bàbá ló ń kígbe yìí o.
Olódùmarè, ẹ ṣàánú.
Ó ń kígbe.
Ẹ ṣàánú, ẹ ṣàánú.
Ṣé ti gbọ́? Bàbá ló ń kígbe yìí, ẹ ṣàánú, ẹ ṣàánú ló ń kígbe. Ìgbà tá à ń sọ, ẹnu wa ń rùn. Gbogbo ìgbà tá à ń sọ fún wọn, ẹnu wa ń rùn, wọn ò gbọ́ tiwa. Ó ti wá délẹ̀ tán sìn. Ó ti ń kanra ilé, ó ti ń kanra oko. Ṣe rí pé ọ̀rọ̀ yẹn ó ti deep ńsìn? Ṣe rí pé ó ń deep lọ báyìí? A ti sọ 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 sọ, wọn ò gbọ́ wa. Wọ́n ní ká gbẹ́nu sọ́hùn. Mò ń bọ̀ o, ẹ má bínú o. Fẹ́ type ẹ lè share. So a sọ fún wọn, wọn ò gbọ́, wọn ò gbọ́ràn. Ẹ jẹ́ kí n play another video mi. Ẹ jẹ́ n play another video fún yín. Video wa mi bàtà máa play. We have told them many times that we should be together, fight this thing together. But it seems that they are the one knows the best. Ẹ má bínú. This is okay. Available. They should smell the shit. Ìkan tún leléyìí o. Ẹgbẹ́ lè náà yẹ̀wò. Ṣé ti rí inú báǹkì náà ti ń yẹra nígi yẹn? Inú báǹkì, ṣé ti rí? Inside the bank, they are fighting. I'm sorry, let me go back again. You see, ẹ bá yẹn ń ju nǹkan ní bank torí kò sówó, kò sówó ni o, wọn ò rówó gbà. They are fighting each other inside Nigeria bank. See how the country is turned up to. See how Nigeria turn their citizens, all these their fellow people. See what is going on now. Ẹ má bínú o. Bẹ́ẹ̀ ṣé tí look at the action. Ìjà náà ń jà yẹn o. Wọ́n ti fẹ́ para wọn. Wọ́n ti fẹ́ para wọn sínú bank torí kò sówó, ebi ń pa wọ́n. So this is what is going on. This is what is going on now. Ṣe rí pé ó ti ń deep? Dẹ́ pé ó ti ń red, ó ti ń red. Eh? Ìjọba Buhari, wọn ò gbowó jáde. Ìjọba APC, ìjọba fẹ̀jẹ̀mú, eh? Ìjọba fẹ̀jẹ̀wẹ̀, ìjọba fẹ̀jẹ̀ṣanjú, eh? Wọn ò fún àwọn èèyàn ní owó, wọn ò fún wọn lóúnjẹ, wọn ò fún wọn lépo. Eh? God knows, maybe most of these factories or these working places will be stopped now. Eh? They will stop their working, their daily working. They will stop them from going to their shops.
Those people that are using electricity to operate their business. Àwọn tó ń lo iná, tó ń lo epo, torí generator náà ń tàn, kò sí ọ̀hún tí ẹ̀ níná ná, wọn ò fún ìjọba ò fún wọn ná, ìjọba ò provide iná fún wọn. Generator náà ni epo dẹ̀ náà máa rà sínú ẹ̀, kò sí epo, kò sí iná, kò sówó. Irú ilé ayé wo leléyìí o? Irú ilé ayé wo leléyìí o? Irú ilé ayé wo nìí? Ẹ́ wọ́n fẹ́ pa àwọn aráàlú tán ni. Ṣé strategy mi lẹ tún gbédè yìí láti pa gbogbo àwọn aráàlú rẹ́? Láti pa gbogbo àwọn aráàlú tó wà lọ́ndà yín rẹ́? Ayé, ẹ bá wa wò ó wò ó, ẹ bá wa wò ó, a ní family o, alẹ́ bí alára o, àti kékékéké àti yán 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 yán. Wọ́n lẹ́nu wọn á rùn pé ká gbẹ́nu sàn àmọ̀rọ̀ sọ, òun ló ti délẹ̀ yìí o. Ẹ wo pásítọ̀, kíkankíkan ló ń gbàdúrà, kíkankíkan. Ó ní ẹ gbà wá o, ẹ gbà wá o, ó ti di ẹ gbà wá o. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Ibi tán fojú sí ọ̀nà gbàbẹ̀. A ti sọ fún wọn wípé ẹ gbáradì, ẹ gbáradì, Yorùbá Nation òun ló lè ṣe é. Yorùbá Nation, ẹ jẹ́ ká dira wa mú, ká dira lóṣùṣù ọwọ̀. Bẹ́ẹ̀ tí wọ́n gbọ́ ti wa, wọ́n ní ìsọkúsọ là ń sọ. Ó ti wá délẹ̀ ńsìnyìí, ọwọ́ ti ń bọ́rí, ó ti ń get deeper, ó ti ń get bloody, ó ti ń wà bloody, ó ti ń wà red. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tó bá ṣìṣẹ́ kù, ẹ jọ̀ọ́, à ń kígbe fún yín ni o. Train tá gbélẹ̀ yìí, moving train tó wà nílẹ̀ yìí, ó sì lè stop fún yín kó pick yín. Àsìkò sì wà. Ẹ̀yin olórí Yorùbá, à ń ké pe fún, à ń kígbe lóhùn rara sí yín wípé ẹ darapọ̀ mọ́ movement Yorùbá Nation. Kò tí ì pẹ́ jù, ẹ reverse back. Kò sọ́nà bí tẹ́ ń lọ. Ẹ wò, wọ́n ti ń show yín, wọ́n ti ń show yín pepper. Ẹ̀yin náà ti rí àpẹẹrẹ, ẹ ti rí example. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń cut fídíò, ẹ cut eléyìí o, ẹ cut part yìí, ẹ bá mi fi ránṣẹ́ sí wọn. Ẹ bá mi fi ránṣẹ́ sáwọn olórí, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àti kẹran mérò. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí ebi pa àwọn ẹbí wa o. Ẹ má yẹ kí ebi pa wọ́n o, ẹ má yẹ kí ebi pa wọ́n kú o. Torí tí ò bá ti sówó, tí ò sí nǹkan tó máa ná, tí ò sí nǹkan tó máa rà, ẹ má yẹ kí ebi pa wọ́n kú o. Kò sówó, kò sépo, kò sí nǹkan kan. Election dẹ̀ ti kù ọjọ́ péréte báyìí. This is February 5th. February 5th òun la wà, 2023. Election kù 10 days àbí 20 days. Election kù 20 days to go. Òun náà ti ń ṣe málàmálà, wọ́n ti gbọ́wọ́ yọ báyìí o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa send ẹ̀ sí wọn kó ronúpìwàdà. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ jẹ́ kí a fi àsìkò yìí ká fi wo, fẹ́ wo ọ̀rọ̀ kan. Ok, video tẹ kìíní ẹ̀ ni. Sorry, that is the video I played before. I will give you fídíò kan ni mo rí gbà tán send sí mi, so mo fẹ́ play ẹ̀ fún yín. Owó tí wọ́n ń gbé pamọ́ tí wọ́n fẹ́ gbélẹ̀, wọ́n ti sún ọjọ́, wọ́n ti sún ọjọ́ lórí ẹ̀. Ìyẹn mo ní kí n play ẹ̀ fún yín kẹ́kẹ́ náà fi tí ara yín gbọ́. Àmọ́ ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ o, Àmẹ̀ṣẹ̀ tá a ṣe, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́ o. Ẹ bá wa bẹ̀ wọ́n. Ó ní fídíò yẹn ní bíbà yìí. Wọ́n ní the Senate has extended the closing date for collection of old currency to 31st June 2023. Okay, old currency.
Date from 31st January to 31st June 2023.
Ẹ máa gbọ́ o.
The majority of our people live in rural areas where there are no banks and there are no even POS.
This is it.
So it is appropriate
It's all about the money issue again.
the time as suggested in the motion.
From 31st January to June 31st, 2023, say aye. Those against, say nay. The ayes have it.
Ṣẹ́rí, wọ́n ti lù ú. Ẹ jẹ́ kí n tó repeat ẹ̀ fún yín.
Date from 31st January to 31st June 2023.
The majority of our people live in rural areas where there are no banks and there are no even POS. So it is appropriate to the time as suggested in the motion.
Ọ̀n gbowó lẹ̀.
From 31st January to June 31st, 2023, say aye. Those against, say nay. The ayes have it.
Ṣé ti rí? Ṣáwọn tí wọn kówó lẹ̀ ẹ́, tán bá ti gba owó lọ́wọ́ àwọn èèyàn, tán ti take it in, wọn ò ní release new note. That is the problem they are facing, eh? They seize the new note and they will not release. Whenever they took the old one, they will not release the new one. So what the people are going to spend for their own self, their own life, for their own food stuff, for their own benefit, to take care of themselves. Nígbà tí ó bá ti sówó, kí náà fẹ́ ṣe? Òkúta náà lẹ́fẹ̀ẹ́ kọ́ máa fi ra kínní ni? Do you want them to be using stone to be buying food stuff? Àbí irú èwo lélẹ̀ wọ́ lọ́hùn? Irú gbogbo nonsense wo lélẹ̀? What kind of all sort of nonsense is this? Ẹ ta la fẹ́ ké pè báyìí sìn? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ó dàbí pé àbí ọmọ Yorùbá ni, ẹ pera yín jọ. Àsìkò ti tó o. Àti ń ké pe, àti ń kéde míì. Àsìkò ti tó láti gba yín kò lóko ẹrú, torí oko ẹrú àwọn cabal, àwọn Fúlàní dẹ́ríà, àwọn oko ẹrú wọn òun náà wà ń sìn, torí bó bá ṣe wọ́n bá ṣe ń da màálùú, bẹ́ẹ̀ náà ṣe fẹ́ máa da ọmọ ènìyàn. Bọ́n ṣe ń da màálùú wọn, òun náà ṣe rò pé ọmọ ènìyàn ṣe máa wọ́n ṣe máa da ọmọ ènìyàn ríboríbo. Ẹ̀yin lẹ máa jára yín gbà. Ẹ máa sọ fún wọn pé ẹ ń ṣe màálùú, ẹ̀yin ò ń ṣàgùntàn, torí bọ́n ṣe ń da màálùú wọn, òun náà ṣe rò pé ọmọ èèyàn jẹ́ ọmọ èèyàn kò ní value fún wọn. Ọmọ èèyàn tó bá even kankan pa ọmọ èèyàn lójú wọn báyìí, wọ́n á tún máa jubilate ni. Bẹ́ẹ̀ tó bá pa màálùú, ara máa ta wọ́n. Yẹn ti mọ̀ pé ọmọ ẹran ni wọ́n. Ẹ̀yin àgbààgbà Yorùbá, òun là ń bá sọ̀rọ̀. Ẹ jí gìrì, ẹ jí gìrì. Ẹ má wo ohun tẹ fẹ́ jẹ kẹ wá ba nǹkan tẹ fẹ́ jẹ́ jẹ́. Ohun tẹ fẹ́ jẹ́ òun ni kẹ máa wò. Ẹ má wo ohun tẹ fẹ́ jẹ. Ẹ má wo ìjẹkújẹ tó wà ńlẹ̀ tó ń fi ń tàn yín. Ẹ ó dàbí ẹ ẹ ràgó ni, tó bá ti gbéwé sí lẹ́nu, ó máa jẹ́ ni. Kọ́ máa fi blálà lù ú, ẹ á ṣáà máa jẹ ewé yẹn ṣáà ni, kò ní kọ́. So ẹ má jẹ oyè yẹn, ẹ má jẹ oyè yẹn. Ẹ jọ̀ọ́, à ń pe àkíyèsí yín sí ni. Ẹ bá wa ṣàtúnṣe, ẹ padà, ẹ ṣẹ́rí padà sílé. Ojú ọ̀nà tẹ́ ń tọ̀ yẹn, inú igbó ni, oko parun ni. Ẹ ṣẹ́rí padà sílé, à ń bẹ̀ yín ni. Now, another talk about I'm gonna say on this program is gbogbo àwọn ọmọ àlè tán kóra wọn, tán ṣe bí ẹni pé ọmọ kọ làwọn nínú Yorùbá race. Ẹ̀yin ọmọ kọ́, òun ni mo fẹ́ fi ọ̀rọ̀ yìí kí tó fi advice yín, kí tó fi yan sí yín létí wípé tẹ́ bá ti ń rí àwọn tó ń decamp, tó yẹ pé Wọ́n bá ti kúrò ní Yorùbá Nation, wọ́n máa lọ máa dá ìdákúdálẹ̀, wọ́n máa dá platform òṣì lẹ̀, kó máa fi máa da Yorùbá Nation rú. Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ wọn ó dàbí abo ajá tó ń flirt kiri ni, abo ajá tó ń yàdí, tó ń yàdí kiri. Ẹ mọ̀ pé gbogbo àtajá dúdú àti pupa àti funfun, gbogbo náà máa gùn. So bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ wọn ò nítumọ̀. Ọ̀rọ̀ wọn ò nítumọ̀. Ẹni tó bá ti ń decamp, tó yẹ pé ó ń lọ, tó ń lọ káàkiri káàkiri, ẹ ti mọ̀ pé àwọn yẹn wọn ò wà reliable. Wọn ò mọ tó ń ṣe, ń tó ń ṣe ní ìgbésí ayé wọn kò yé wọn. Bí ilé ayé wọn ṣe rí, bọ́n ṣe build ilé ayé wọn nìyẹn. Bí ilé ayé wọn ṣe rí gangan, òun lẹ ṣe rí tán, àpẹẹrẹ tán fi ń hàn nìyẹn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run kan wọn lè sìn. Irú wọn náà máa ń ní Ọlọ́run púpọ̀. Tán máa ní Ọlọ́run púpọ̀ ló wà. Ọlọ́run kan kò ní jọ wọ́n lójú. Tó ẹni tó bá ti ń decamp, tó ń lọ káàkiri, tó yẹ pé kò wà stable, ẹ ti mọ̀ pé àwọn yẹn ọ̀tá Ọlọ́run ni wọ́n, ọ̀tá èèyàn, ọ̀tá ìlú ni wọ́n, ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n. Àwọn yẹn wọn ò ní base. They don't have any base to go. Bọ́n ṣe máa ṣe ilé ayé wọn náà nìyẹn. Wọ́n máa lọ káàkiri káàkiri ni. Wọ́n máa lọ káàkiri káàkiri ni. Ẹ ṣọ́ra pẹ̀lú wọn. Ẹ ṣọ́ra pẹ̀lú wọn. So ìmọ̀ràn mi nìyẹn. Tẹ́ bá ti rí wọn tó ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ ti mọ̀ pé àwọn eléyìí ọmọ àlè ni wọ́n. Wọn ò ní bí rè. Tọ́ bá ti fẹ́ darapọ̀ mọ́ group yín, kẹ́ ti mọ̀ pé àwọn eléyìí, àwọn náà máa, àwọn betrayer nìyẹn, àwọn Judas. Wọ́n máa fẹ́ máa fọ́ group ni. Gbogbo ibi tí wọ́n bá ti wà, ẹ ti dá wọn mọ̀ nípa ìṣe wọn, nípa ìsọ̀rọ̀ sí wọn. Ẹ ti mọ̀ pé àwọn eléyìí dàrúdàpọ̀ ni. Ẹ̀yin lẹ máa wà focus. Wọ́n lẹ́ ẹnu ẹni la fi ń kọ méje. Ẹnu ẹni òun la fi ń kọ méje. N tá bá nígbà, a máa kọ́ ni. So nídìí èyí, ẹ ṣọ́ra pẹ̀lú wọn, ẹ ṣọ́ra ṣe. Tẹ́ bá ti rí wọn tẹ́nu wọn ti ń wó wò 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 wò, irọ́ ló bá dé. Gbogbo wọn pọ̀ lórí platform. Wọ́n pọ̀ janturara, wọ́n pọ̀ játijàti bẹ́ẹ̀ yẹn. So gbogbo wọn, ẹ lẹ máa mọ bẹ́ ṣe máa single wọn out. Èmi ò tiẹ̀ ní wọn ní ọ̀rẹ́ náà, mo ò ní wọn. So bẹ́ẹ̀ mi ṣe wà yìí, wọ́n máa mọ̀ pò ni. Tó bá ti rí pé ọ̀rọ̀ tèmi ò bá tiẹ̀ mu, màá yá tètè ta ẹ́ dànù, you know. I will usher you out, you know. I don't need you in my life. I don't need you because you are a betrayer. You just desperate to be killing people, to be killing their soul, you know, to be breaking their soul. So all those kind of people, they are dangerous. They are very, very dangerous people. So don't do with them, you know. So nínú eléyìí, ẹ jẹ́ ká wo bóyá fídíò, ẹ jẹ́ n play fídíò. Ẹ jẹ́ ká tiẹ̀ ṣe fàájì díẹ̀. Ẹ jẹ́ ká ṣe fàájì díẹ̀ jàre, torí weekend la wà yìí, Saturday night. Èmi ti gbé ọtí mi dání òní, ṣé ti rí? Ọtí mi rèé o, ẹ jọ̀ọ́. Mò ń fi ẹ̀sọ̀ ẹ̀sọ̀, mo fi ń sẹ́ ni. So tẹ́yìn náà, tẹ́ bá ní ọtí ńbẹ̀ yẹn, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ yín, ẹ ká jọ máa be happy. Ẹ jẹ́ n fún yín ní àwọn orin kan. Orin tí mi ń gbọ́ níbí báyìí. Òṣùpá. Òṣùpá ọba orin, orin ti dé. Ká dúró ká bá, ká bẹ̀rẹ̀ ká bá, ká bá ká bá ká bá. Ọlọ́run ló ń gbé ní ga. Ká bẹ̀rẹ̀ fún ràrá o, kò ní ká má ga o. Ká bẹ̀rẹ̀ fún ràrá kò ní ká má ga láyé, kò ní ká má rọ́nà lọ. Àpọ́nlé ni. Àpọ́nlé l'Haúsá, málà ni málà ń jẹ́. Níbo ló wà? Láì dẹ̀ tún wà wọ̀tí. Ok, jẹ́ ń lọ báyìí.
Ẹ jẹ́ á ṣe fàájì o. N tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò ní ká má ṣe fàájì. Tó a ti sọ tiwa, a ti sọ fún yín, ẹ̀yin lẹ fẹ́ gbọ́ràn. Ń bọ̀.
ハイクラスカードは
Sorry o.
ダイナースクラブ。
Sórí bó ṣe yé wọn tó sọ wípé èèyàn rẹ ni.
Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ ká lò bá.
Àìmọye àwọn ènìyàn Nílé ayé tó jẹ́ pé
Ẹ bá mi lò báyìí o. Ayé wọn lè gbàgbé wọn.
Ṣé àwọn tán dẹ̀ ṣèkà tán ò ṣe rere láyé?
Ó Ẹ pé aráyé wọn lè gbàgbé wọn. Cheers.
Ṣé àwọn tán ṣe rere tán ò ṣèkà rí láyé o?
Ó dájú aráyé wọn lè gbàgbé wọn.
Báṣọ̀rẹ́ máa ń ṣèkà ṣe lẹ́sàn-án lọ́rùn láyé.
Làwọn àṣìkà máa ṣòre lẹ́san tí ó san wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wá rí báṣọ̀rẹ́ máa ń jìkà ṣe lẹ́sàn-án
lọ́rùn láyé.
Làwọn àṣìkà máa ṣòre lẹ́san tí ó san wọ́n.
Ṣùgbọ́n ta ló lè kó wá bí kó
sọ pé òun mọ́ wá sọ?
Ta ló lè sọ pé òun mọ́ kó wá bí kó wá
Ẹ ní pè ní. A kàn ń rójú ní underground
Kó wá sọ.
Ta ló lè Kó wá bí kó wá wí?
underground faces. Ẹ lè pè ó, ẹ pè.
Ṣẹlẹ́dẹ̀ ló lè sọ kó má jìra mẹ́rẹ̀?
Ẹ dá sétò.
Ta ló lè sọ pé òun mọ́ kó wá bí kó wá wí?
Ṣé gbogbo ajá ló lè sọ pé ó mọ́ kó ìgbẹ́ kó má jẹ́?
À ń ṣe fàájì bí ni o.
Sọ pé òun mọ́ kó wá bí kó wá wí.
Ìjó bí mo ti mú sìgá bó ìṣìnà wá ṣe.
Ẹ́? Ta ló lè sọ pé òun mọ́ kó wá bí kó wá wí?
Ìjó bí mo ti mú sìgá bó ìṣìnà wá ṣe.
Ta ló lè sọ pé òun mọ́ kó wá bí kó wá wí?
Ìfàjọ̀gbọ̀n jẹ́jẹ́ ló ń lọ òṣónú lè jẹ́ ká.
Ẹ́? Ta ló lè sọ pé òun mọ́ kó wá bí kó wá wí?
Ìfàjọ̀gbọ̀n jẹ́jẹ́ ló ń lọ òṣónú lè jẹ́ ká.
Ta ló lè sọ pé òun mọ́ kó wá bí kó wá wí?
Ṣùgbọ́n Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ̀ tó pamọ́.
Ọlọ́run ló mọ̀ tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́. Bẹ́ẹ̀ ni, Bàbá lókè ló mọ̀.
Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ̀ tó pamọ́.
Ẹ ṣe fàájì. It's Saturday night.
Kedere ni lójú Ọlọ́run.
Saturday night,
Ọlọ́run ló mọ̀.
February 5th, 2023.
Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan
Ẹ lè mọ̀ tó pamọ́.
Kedere ni lójú Ọlọ́run.
Bàbá yín òkè.
Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́.
Ẹni ṣe rere táyé rò pó ń ṣe ká, Ọlọ́run ló mọ̀.
Ọlọ́run ló mọ̀.
Ẹ̀dá tó ń ṣe ká táyé rò pó ń ṣeré òun Olúwa ló yé.
Olúwa ló yé, Bàbá lókè ló yé.
Màlúù mẹ́ni tí ó là.
Bẹ́ẹ̀ ni.
Torí Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ̀ tó pamọ́.
Ọlọ́run ló mọ̀ tẹ́nìkan ò lè mọ̀.
Tó pamọ́.
Kedere ni lójú Ọlọ́run.
Ọba mi òkè.
Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́.
Ọmọ òru là á ṣe ká gbogbo.
Ojú mọ̀ tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́.
Ọlọ́run ló mọ
Rántí pé kedere ni lójú Ọlọ́run.
Ọba mi òkè.
Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́.
For example,
Òkú ẹnìkan tó ti fógún ọdún tó wá kó tí ò di ẹra.
Táráyé dẹ̀ wá sọ wípé Ẹgbọ́n náà ṣó ní tọ̀hún ṣẹ́ni rẹ̀ ni
èèyàn rẹ̀ ni. Abẹ́nibu. Ẹ́
For example, oh, for example, oh, for example,
òkú ẹnìkan
tó ti sí fógún ọdún tó tún wá wù tí yóò jẹrà. Ẹjọ́ táráyé dẹ̀ wá sọ wípé Ẹ̀yìn ẹgbọ́n náà ṣó ní tọ̀hún ṣẹ́ni rẹ̀ ni
èèyàn rẹ̀ ni. Abẹ́nibu. Ẹ́
Ṣẹ̀rí bó ṣe yé mi ni pé ó kọjá
òye ẹ̀dá.
Sórí bó ṣe yé wọn tó sọ wípé Ló tún ṣe yé lómìíràn tó tún máa sọ pé kà ní ṣùgbọ́n bó ṣe wù kó
èèyàn rẹ̀ ni. Ó yẹ ẹ̀dá ó yọ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ.
Sórí bó ṣe yé mi ni pé ó kọjá
Òye ẹ̀dá.
Torí bó ṣe yé wọn tó sọ wípé Ló tún ṣe yé lómìíràn tó tún máa sọ pé ṣùgbọ́n bó ṣe wù
èèyàn rẹ̀ ni. kà ní kó yẹ ẹ̀dá ó yọ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ.
Torí gbogbo ayé tọlọ́run ní gbogbo tó ń bẹ níbẹ̀.
Tọ́lọ́run ni.
Gbogbo ayé tọ́lọ́run ní gbogbo tó ń bẹ níbẹ̀ tọ́lọ́run ní.
Tọ́lọ́run ní gbogbo ẹ̀ o.
Ìyanu rẹpẹtẹ ṣẹlẹ̀ tọlọ́run ní.
Ẹ má wáyé mọ́ríyà.
Gbogbo ayé
Má wáyé mọ́ yà, Ọlọ́run ló ní gbogbo ẹ̀.
Bákan tó bá tún láyẹ̀ òun wá tún bákan.
Gbogbo ayé tọ́lọ́ Gbogbo tó ń bẹ níbẹ̀ tọ́lọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ìyanu rẹpẹtẹ oríṣiríṣi gbogbo bó ṣe ṣẹlẹ̀
Ọlọ́run ní.
Gbogbo ayé tọ́lọ́ ni, gbogbo tó ń bẹ níbẹ̀ tọ́lọ́ ni.
Á ewé ò ní jábọ́ lára igi láláì sí àṣẹ Ọlọ́run ni.
Gbogbo ayé tó ń bẹ níbẹ̀ tọ́lọ́ ni.
Àṣẹ Olódùmarè.
Àní bó ṣe yé mi ni pé ó kọjá
Òye ẹ̀dá.
Sórí bó ṣe yé wọ́n tó sọ wípé Ló ṣe yẹ lómìíràn tó fi máa sọ pé kà ní, ṣùgbọ́n bó ṣe wù kó yẹ dà
pé èèyàn rẹ̀ ni. Ó yẹ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ.
Àfẹ́ kójó wá máa rọ̀jò àlùjó fún yín. Tẹ̀ bá ti gbọ́ pé mi ṣàìdọ̀
bí mi ló ṣeré.
Mọ́mì ṣe kójó wá, àbẹ́ kójó wá, dáàdì ṣe kójó wá, àbẹ́ kójó wá, èmi àrọ̀jò àlùjó fún yín. Tẹ̀ bá ti gbọ́ pé mi
Ṣàìdọ̀ bí mi ló ṣeré.
Ìwọ tó lóome, irọ́ ni bó tiẹ̀ mi. Ṣògbọ́n òun erin ni yóò mọ̀ sọ jí Tán wá sọ wípé mi ló ṣeré tó wá
Ọlọ́bẹ̀. pèpè. Má pèpè mọ́.
Tijó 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 ni wá má lọ gbàgbé ijó sílé. Tó bá ti gbọ́ pé mi ṣàìdàn bí mi ló ṣeré. Jọ tijó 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 ni wá, tijó tijó ni wá, tijó tijó ni wá, má lọ gbàgbé ijó sílé. Tó bá ti gbọ́ pé mi
Ṣàìdọ̀ bí mi ló ṣeré.
Torí tóṣùpá bá ń ṣeré tí oyún inú rí gbọ́ tí kókó wọn ńlá jù bọ́ tí ẹ̀ wá lè jó wọn mi ni o.
Ìwọ ṣáma mi lọ, ẹ ṣáma mi lọ, ṣáma mi lọ, ṣáma mi lọ.
Kò ráwọn tọmọ mi tipẹ́ tó ti jẹ́ pé tipẹ́tipẹ́ náà ti máa ń gbádùn mi. Wọ́n ní o má jí sòro ọmọ ṣáma mi lọ o, ṣáma mi lọ, ṣáma mi lọ. Àláwọn tọmọ mi, àláwọn tọmọ mi, àláwọn tọmọ mi tipẹ́ tó ti jẹ́ pé tipẹ́tipẹ́ náà ti máa ń gbádùn mi. Wọ́n ní o má jí sòro
ọmọ ṣáma mi lọ, ṣáma mi lọ, ṣáma mi lọ.
Ṣáma mi lọ. Mo fi kọrin màmá màmá bá mi wí o.
Orin Ṣàídì mi.
Màmá bàbá màmá bàbá màmá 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 má ṣe bá mi wí, má ṣe bá mi wí o.
Torí Ṣàídì mi.
Torí wípé orin lórin kórèdè o.
Tó ń jẹ́ Ṣàídì mi.
Domi bá àkàdá fìdáyà fi fújì music.
Títí Ṣàídì mi.
Á domi bá àkàdá fi. Domi bá àkàdá fìdáyà fi fújì music.
Títí Ṣàídì mi.
Màkà òmè fújì díkà nke fújì music.
Títí Ṣàídì mi.
Ìyẹn ni pé kò sórí kò tó, sórí kò tó, kò sórí kò tó, kò sórí kò tó, kò sórí kòrin tó dùn, sórí kòrin tó dùn.
Bíi ti Ṣàídì mi.
Àti wípé táwọn tèmi bá fẹ́ ṣe
Síyá.
Wọ́n máa ń fọwọ́ sọ̀yà kórìn wá àti ìtẹ́tí sí. Ìtẹ́tí sí leléyìí gbọ́hùn tí ọmọ mi wí. Àbọ̀lé tí fetí sílẹ̀ gbọ́hùn tí ọmọ mi ń kọ. Ọmọ mi yàtọ̀ nínú olórin kì í kọ́ṣá.
Àníṣe táwọn tèmi bá fẹ́ ṣe
Síyá.
Wọ́n máa ń fọwọ́ sọ̀yà kórìn wá àti ìtẹ́tí sí. Ìtẹ́tí sí leléyìí gbọ́hùn tí ọmọ mi wí. Ọ̀rọ̀ létí fetí sílẹ̀ gbọ́hùn tí ọmọ mi ń kọ. Ọmọ mi yàtọ̀ nínú olórin kì í kọ́ṣá.
Ni mo fi lẹ́yìn tèmi ẹgbẹ́kẹ̀lé mi.
Ṣàìdán nítorí mo rí láìpò. Èmi gan oníkẹrẹ máa ya gbẹ́kẹ̀ lọ lọ́hùn.
Bó jẹ́ torí kíkọ ẹgbẹ́kẹ̀lé mi.
Ṣàìdán nítorí mo rí láìpò. Èmi gan oníkẹrẹ máa ya gbẹ́kẹ̀ lọ lọ́hùn.
Bó sì jẹ́ tìlú ẹgbẹ́kẹ̀lé mi.
Ṣàìdán nítorí mo rí Èmi gan oníkẹrẹ máa ya gbẹ́kẹ̀ lọ lọ́hùn.
Láìbù.
Torí gbàkigbà tí àrọ̀ bá lórí wa.
Orin tuntun ìlú tuntun nígbà ọ̀tun. Èmi gan oníkẹrẹ máa ya
Gbẹ́kẹ̀ lọ́lọ́hun.
Gbogbo ìgbà tó ní mákọ fújì.
Pé ayé ni fújì.
Báyọ̀ ò ní
Níjẹ́ ń gbádùn.
Mo kàn ṣàlọ́rí nílẹ̀
A ṣe é lànà ni.
Bó bá jẹ́ sí ayé.
A ṣe é lànà ni.
Báyọ̀ ò jẹ́ gbádùn.
Gbádùn a ṣe é lànà ni.
Ló yà jẹ́ ní táyé gbàgbé.
A ṣe lànà ni.
Gbogbo ìgbà tó ní mákọ fújì. Pèsè Báyọ̀ ò ní
Ayé ni fújì. Níjẹ́ ń gbádùn.
Èmi kàn ṣàyàrí nílẹ̀
A ṣe é lànà ni.
Bó bá jẹ́ sí ayé.
A ṣe é lànà ni.
Báyọ̀ ò jẹ́ gbádùn.
A ṣe é lànà ni.
Olóyà jẹ́ ní táyé gbàgbé.
A ṣe lànà ni.
Mi ò mọ̀ pé bó ṣe máa wá rí
nìyẹn. Àwa ayé fẹ́ ń ká. Oríṣiríṣiríṣi àrá ló ti sán. Oríṣiríṣiríṣi ìjì ló jà.
Ṣùgbọ́n síbẹ̀ mo dá
Láṣẹ là náà ni.
Mi ò mọ̀ pé bó ṣe máa wá rí nìyẹn. Mi ò mọ̀ pé bó ṣe máa wá rí nìyẹn.
Bó ayé fẹ́ ń ká. Oríṣiríṣiríṣi àrá ló ti sán. Oríṣiríṣiríṣi ìjì ló jà.
Ṣùgbọ́n síbẹ̀ mo dá
Láṣẹ là náà ni.
Mo fi láló pẹ́pẹ́pẹ́ ò ní gbà tèmi.
Èmi lò.
Mo fi láló pẹ́pẹ́pẹ́.
Àlò pẹ́pẹ́pẹ́.
Ò ní gbà tèmi ń lò. Ta ló wá ní ṣe mí nìkan lọ́lọ́run dá èkó ní?
Ẹ́n, ìgbà tí ìjà ayé máa rí ẹjọ́ máa lọ bẹ́ẹ̀.
Ìgbà tí
lárí síkì ọmọ làkejì o.
Ìgbà táyà yá láyé, ayé tiwa làwa ń jẹ.
Mo fi láló
pẹ́pẹ́pẹ́ o, àlò pẹ́pẹ́pẹ́ o.
Mo láló pẹ́pẹ́pẹ́ ò ní gbà tèmi ń lò. Ta ló wá ní ṣe mí nìkan
Ọlọ́run dáyé fún ni.
Ìgbà tí jẹ̀yàn máa yé
ẹjọ́ máa lọ bẹ́ẹ̀.
Ìgbà tí lárí síkì
ọmọ làkejì o.
Ìgbà táyà yá láyé, ayé tiwa làwa ń jẹ.
Ẹ pín ètò, ẹ pín ètò.
Bàbá dákun má fẹ́ yí ṣòpin.
Òpin ìrìn àjò.
Àbí fàájì ò yẹ yín ni?
Má fi ṣòpin ọ̀la ṣòro kìkì tí Má fi ṣòpin yìí.
Ẹ bá wa pín ètò.
Jọ̀wọ́ má torí òkìkí kò sọ mí dá láyé mi. Má wà torí owó kò ṣẹ́rí ẹ̀mí mi. Má gbọ́mọ lọ́wọ́ mi torí wípé kẹ́mi léegun o. Bàbá lókè dákun má ṣe fi kan gbà kan.
Má fi kan gbà kan. Share my program.
Bàbá dákun má fẹ́ yí ṣòpin.
The eyes that is looking me now, share it.
Má fi ṣòpin ọ̀la ṣòro kìkì.
We are enjoying here.
Má fi ṣòpin yìí. Jọ̀wọ́ má torí òkìkí kò sọ mí dá láyé mi. Má wà torí owó kò ṣẹ́rí Má gbọ́mọ lọ́wọ́ mi torí wípé kẹ́mi léegun o.
ẹ̀mí mi.
Bàbá lókè dákun má
ṣe fi kan gbà kan.
Torí pé kò sí ohun méjì tó ń
bá àgbà nínú jẹ́.
Bí ifá tó dá tó sọ pé kò lè tutù. Bí bọ́rọ̀ dojúrú kó má sí Ohun tó máa débẹ̀ dà tó máa ní pé kò Bàbá lókè dákun má jẹ́ rí
àtúnṣe. sọ́ṣàn o. irú ẹ̀ mọ́. Má jẹ́ rí irú ẹ̀ o.
Níbi tí òwúlẹ̀ ta kókó.
Ohun tó máa ní kò sọ́pṣọ̀n, má jẹ́ rí irú ẹ̀ láyé mi.
Ẹ̀ṣọ́ gbọ́dọ̀ tún pélé wúrẹ́.
Ikú tó pẹ́
ẹlẹ́dìyẹ kò tún gbọ́ sílẹ̀. Láyéláyé. Ó ti fi kọ́gbọ́n.
Òṣùpá
ẹlẹ́dìyẹ.
Ó ti máa ṣírí ẹlẹ́dìyẹ.
Share the program.
Ó ti máa ṣírí ẹlẹ́dìyẹ pé.
Who is behind there?
Ó wá ní tó bá di ní òru.
Whose eyes is there?
Tó bá di ní òru. Wọ́n parapọ̀ wọ́n pẹ̀lẹ́dìyẹ.
You only looking.
Wọ́n parapọ̀ wọ́n
What do you wanna say? You wanna talk?
Ẹkú àyẹ̀lẹ́dìyẹ wá Ẹlẹ́dìyẹ kú àyẹ̀lẹ́dìyẹ wá Eléwúrẹ́ àyẹ̀lẹ́dìyẹ
Eh?
tún yóò ní màlúù kan fẹ́.
Eléwúrẹ́ àyẹ̀lẹ́dìyẹ tún
yóò ní màlúù kan fẹ́.
Ó ti máa ṣírí eléwúrẹ́ pé
ewúrẹ́ ṣeré.
Ó ti máa ṣírí eléwúrẹ́ pé
ewúrẹ́ ṣeré.
It's Saturday night. Saturday night.
Ó ní tó bá di ní
The party is going on downtown.
Dààmú ewúrẹ́ títí tí.
You can join us as well.
Wọ́n dààmú ewúrẹ́ títí tí.
Eléwúrẹ́ yọjú.
Hey.
Wọ́n dààmú ewúrẹ́ yẹn.
Eléwúrẹ́ rántí.
Wọ́n ṣe
wọ́n dààmú eléwúrẹ́ yẹn.
Eléwúrẹ́ rántí.
Wọ́n ṣe jíjọ
Ẹlẹ́dìyẹ. Ẹ́.
Wọ́n ṣe jíjọ pẹ̀lẹ́dìyẹ lọ.
Lọ́jọ́ òru lọ́jọ́ sí.
Ìyàwó ń jìjì kó dìde.
Eléwúrẹ́ níbọ̀.
Ìyàwó jìjì kó yọjú.
Eléwúrẹ́ bá kí.
Pé kú tó pa
ẹlẹ́dìyẹ kò gbọ́dọ̀ tún pèlè ewúrẹ́. Ikú tó pa ẹlẹ́dìyẹ. Láéláyé ó ṣèwọ̀.
Ee, ṣẹ́kú tó pa
ẹlẹ́dìyẹ tó gbọ́dọ̀ tún pèlè ewúrẹ́. Ikú tó pa ẹlẹ́dìyẹ kò tún gbọ́dọ̀ pèlè ewúrẹ́.
Béèyàn bá wá sọ́dọ̀ ẹ tó sọ̀rọ̀ mi láburú.
Ó sì ń bọ̀ wá sọ́dọ̀ mi wá sọ tìyẹ láì dáa.
Béèyàn bá wá sọ́dọ̀ ẹ tó
sọ̀rọ̀ mi láì burú, ó sì ń bọ̀ wá sọ́dọ̀ mi wá sọ tìyẹ láì dáa.
Ọ̀rọ̀ kàlàbà
kò ṣe sí bí o bá ṣolóṣì tó ń ṣòṣì bí iṣẹ́.
Aṣọ fún kò gbà
kó yé ṣòṣì bí iṣẹ́.
Àwọn tó yẹ kó tún sọ fún kó yé Àwọn ò sọ fún wọn fi sílẹ̀
ṣòṣì bí iṣẹ́. ó bá ṣòṣì yẹra ṣẹ́ wo.
Ìgbà tó wá dolóṣì wọn wá
kígbe ṣàánú ajé.
Nínú rédíò wọn
wá kígbe ṣàánú ajé.
Lórí tẹlifíṣàn wọn
wá kígbe ṣàánú ajé.
Ṣùgbọ́n
síbẹ̀síbẹ̀ ọmọ òṣì ló ń ṣe.
Torí ẹni mojú sọkùn ni ó máa ti tu o. Ẹlẹ́tanú pẹ̀lú ọ̀dàlẹ̀ jẹ́ tó ní lára.
Who dey call?
Ọ̀rọ̀ wọn kì í ṣe é kàn
Don't call me now. I don't receive a call. I'm enjoying my life.
Ṣe ni bá dùn yàn wọra. Ó ṣe mí ò gbà mí kí la fẹ́
I say stop calling.
Alẹ́ lẹ́tanú pẹ̀lú ọ̀dàlẹ̀ abatẹ̀jẹ́ tó ní lára. Ọ̀rọ̀ wọn kì í ṣe é kàn síra wọn.
Eh,
Ọ̀rọ̀ ta la bá kó ṣe sí.
Tó bá ṣòlóṣì tó ń ṣòṣì bí iṣẹ́.
A sọ fún kò gbà kó yé Àwọn tó yẹ kó tún sọ fún kó yé
Tó ṣòṣì bí iṣẹ́. Ṣòṣì bí iṣẹ́.
Àwọn náà sọ fún wọn fi sílẹ̀
Wọ́n ṣòṣì bí aṣẹ́wó.
Ìgbà tó wá dolóṣì
Ṣì wọ́n wá kígbe ṣàánú ajé.
Lórí rédíò
wọ́n wá kígbe ṣàánú ajé.
Lórí
Lórí tẹlifíṣàn náà wá kígbe ṣàánú ajé.
Ṣùgbọ́n
Síbẹ̀síbẹ̀ ọmọ òṣì ló ń ṣe.
Ẹ̀rẹ́ ni tó ń jata.
Tó jata mi, tó jata mi.
Ṣẹ́rẹ̀
Ẹni tó ń jẹ yọ̀ mí, tó ń jẹ yọ̀ mí, tó ń jẹ yọ̀ mí.
Tó wá jẹ́nu tó fi ń jata.
Tó ń jata mi, tó ń jata mi.
Káìkáì tó dẹ̀jẹ̀.
Tó fi ń jẹ yọ̀ mí, tó ń jẹ yọ̀ mí, tó ń jẹ yọ̀ mí.
Tó wá jọ́wọ́ ló fi
bà mí jẹ́.
Ajẹ́pẹ́lú olókùn o.
Ló fi ń pekú àgbógbò ẹnu ọ̀tá
Ní ọ̀pọ̀ tá ẹ́.
Mo fi ní kí n sọ kó sọ́jà
tó bá ra mi, ara lé mi ló máa bá.
Mo dẹ̀ ní kí n sọ kó bá ọ̀tá mi.
Ara lé mi ló máa bá. Ẹ bá fẹ́ wá pẹ̀lú sílẹ̀ kí n máa sọ kò mí lọ.
Kí ló
Ara lé mi pẹ̀lú òfò kò ní ná. Kò ní bá sọ bá ra lé mi o. Adẹ́jẹ́ para lé mi gangan èèyàn burúkú.
Ajẹ́pára lé mi gángan èèyàn bí. Ṣeré ní ọ̀tá yẹ bá ti Kò lè bí kíta kàyẹ ní bọ́ọ̀jì kan jẹ́.
Èébú. Bẹ́ẹ̀ni, ìkà ní gbogbo wọn.
Èmi mọ̀ pé láyé mi Mo mọ̀ pé ayé mi
Ìkà làwọn olórí wa,
Lójú ẹni bí
olórí Yorùbá, olórí gbogbo wọn ìkà.
Àsálà o.
Ẹ tó máa pajẹ náà wá láìpẹ́.
Lójú ẹni bí àsálà o, ọmọ aráyé.
Mo wá fẹ́ sọ̀tàn bàbá ayé ní rọmọ ọ̀run ògbèké ẹlísì.
Ajá mọmọ tiẹ̀ mú, ó mọmọ tiẹ̀ fún lọ́mú, ọmọ tòjò ọ̀yá kì mọ́lẹ̀.
A máa ní bàbá.
Ẹ́, ìkà burúkú ni gbogbo wọn.
Orúkọ yín, ìjọba yín dé, ìfẹ́ tí yín ṣáláhùn ṣe.
Inú wọn ti pòórú.
A ní kẹdárí ẹ̀ṣẹ̀ tá a bá ti ṣe ìdí wa.
Bá ṣe ń darí ẹ̀ṣẹ̀ kankan àwọn tó ṣẹ̀ wá.
Lọ́jọ́ kun lajá bàbá yé ní rọ́mọ bá ṣe bàbá yé ní rọ́mọ ló bá wọlé lọ́mẹgbà kó bá jáwé ara mi lajá bá fẹ́ máa gbó mọ́. Nínú bá bí bàbá yé ní rọ́mọ ló bá wọlé lọ gbébọn pé kó pàǹjá ara mi. Wọn aráalé bàbá yé ní rọ́mọ bá bẹ bàbá yé ní rọ́mọ. Wọ́n sọ pé kó rántí bó ṣe máa ń sọ tó bá ti jí làárọ̀. Tó máa ń bàbá wa ti bẹ̀ lọ́rùn ká bọ̀wọ̀ forúkọ yín. Kíjọba yín dé, ìfẹ́ tí yín ṣáláhùn ṣe, bọ́ ti ń ṣe lọ́rùn.
Ó ní adarí ẹ̀ṣẹ̀ tá bá ti ṣe ìdí wa. Bá ṣe ń darí ẹ̀ṣẹ̀ kankan àwọn tó ṣẹ̀ wá.
Ló lẹ́ni tó ṣẹ̀gan ẹni kó ṣe sọ̀rọ̀ àbí kò ní lè ṣe ni tó bá ti ṣe ó ti tán gbàmígbàmí lè yan gbà àìgbà méṣẹ̀ mèrò.
Ẹni òyìnbó fẹ́ràn ló máa ń sọ sàtìmọ́lé.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti wá sóbà ló máa jáde láti mọ́lé. Àfàìwá sóbà ó máa pẹ́lẹ́ wọn bí ọgbọ́n.
Ó lẹ́ni tó ṣẹ̀gan, ó lẹ́ni tó ṣẹ̀gan ẹni kó ṣe sọ̀rọ̀ àbí kò ní lè ṣe tó bá ti ṣe ó ti tán gbàmígbàmí lè yan gbà àìgbà méṣẹ̀ mèrò.
Ẹni òyìnbó fẹ́ràn ló máa ń sọ sàtìmọ́lé.
Ẹ́.
Tó bá ti wá sóbà ló máa jáde láti Àfàìwá sóbà ó máa pẹ́lẹ́ wọn bí ọgbọ́n.
mọ́lé.
Ìfẹ́ tọ́lọ́hun ní sènìyàn o.
Ló fi dálé ayé, ló fi dé níyàn sí, tó tún fi wá ṣolórí. Òun ló wá dífá fún fẹ́ pẹ̀lú àánú. Àwọn méjèèjì ọmọ ìyá ni wọ́n. Ẹni tó nífẹ̀ẹ́ ló ń ṣe àánú. Ẹni tá a bá fẹ́ràn ṣàlá máa ń ṣe
àánú fún.
Òtítọ́ gbogbo tẹ́dà bá máa dà.
Ọlọ́run ló lè ṣe é.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọmọ ènìyàn ló ṣe sábàbí èèyàn. Àwa dúpẹ́ sábàbí ló jẹ́ ká máa tẹ̀síwájú. Ọ̀rẹ́ dúpẹ́ sábàbí kò lè máa pàlékún oore.
Ẹ́.
Bóyá a kì í bá yínmíyínmí dùn mí o, a kì í bá tẹ̀lé sẹ̀rẹ̀ dùn náà.
Ìdá lolórí o, Sáyídì lolórin.
A kì í bá yínmíyínmí dùn mí, àìbá yínmíyínmí dùn mí, àìbá yínmíyínmí dùn mí o, a kì í bá tẹ̀lé sẹ̀rẹ̀ dùn náà jọ.
Lolórin o, Saheed lolórin.
Ó ṣe wọ́n bí nkéjì mo lè ké ni ó ṣe wọ́n bí àmàdẹ̀gà gòkè. Àyíbá yínmí yínmí dùn mí, àyíbá yínmí yínmí dùn mí, àyíbá yínmí yínmí dùn mí, òun wa kì í bá tẹ̀lé sẹ̀rẹ̀ dùn náà jọ.
Ṣèdán lolórin o, Saheed lolórin.
Àìtètè jí inú wọn tàdù, mo jí sáyé inú tún bí bàbá wọn.
Ṣèdán lolórin o, Saheed lolórin.
Ilé àkókò náà ti ń gbẹ́dọ̀, ilé àkókò náà ti ń gbẹ́dọ̀, Jídé legend mi.
Èèyàn Musa aláya púpọ̀ Latmos director. Èèyàn Decent Pictures tó ń jẹ́ Dáúdà. Fọlábími Ṣẹ́gun làwà Iye Ventures. Kúṣòróró tì mí Highways director. Ace Productions tó ń jẹ́ Rasaki. Gospel Productions tó ń jẹ́ Timothy. Afa Ismaila tó ń jẹ́ Afasco. Èèyàn Corporate Pictures Abudu Rasaki.
Alákìmù Balógun Lọ́lásco. Èèyàn tàbí Scosa Lámì
tó kárí ayé. Ìmúmúná tó ní àárín òun màlárí. Èyí tó bá yẹn mọ sí àwọn ọmọ àwa gan rí.
Bẹ́ẹ̀ ni, àwa gan orí o.
Mọ́kànlá ṣèwù ọkọ̀ tí mèrì.
Àkójẹ.
Aláṣẹ Abim Investment. Òyìnbó elépo lẹ́NNPC ti Ìbàdàn. Òyìnbó elépo lẹ́NNPC tàpátá. Èèyàn omi Lucas Petroleum. Èèyàn àwẹ̀ tó ta mọ́tò wá o ṣọ̀gọ́ lówó. Èèyàn adá ńlá jẹ́ ló of London. Èèyàn ṣọ̀ka sí mẹ́ bàbá Kàrímọ́. Tẹ́ bá ti róbì náà mi tẹ̀lá lákìjà lówó lé. Kẹ́nirú èèyàn wo wá ní bàbá Máyọ̀ wá. Wálé hàn
ìlú kò mọ̀ ṣọ̀wọ́n láyé. Èèyàn bíi ìlú kò mọ̀nà ọkọ̀ ìsìnlá ó pọ̀.
Ó yá, ẹ máa pè
wá lálágbé mọ́. Ayọ̀ ní tí a kàn síta ẹ̀ ọjọ́ o. Oríṣẹ́ là ń ṣe kì máa ń ṣe.
Iṣẹ́ ọpọlọ, iṣẹ́ tiwa, iṣẹ́ là ń ṣe kì máa ń ṣeré.
Ọ̀gá Bello Adébáyọ̀.
Tọ́jú rẹ̀ ní Ṣítàdé.
Babátúndé Omídìnà.
Ọkọ̀ mọ́ládùn.
Sake Kamọ̀ mi wọ́ọ̀rì ọ̀.
Èèyàn tàbí láre.
Ẹ jẹ́ à close.
Ọ̀gá ìyá mi ìgbé o.
Èèyàn jalaja.
Let's play our national anthem and we close the program. Okay. Sometime we will have the time to enjoy ourselves. So we surely have the time to be grooving.
Ladies and gentlemen, the national anthem of the newly formed.
Okay. Ọ̀pọ̀ ire. Iṣẹ́ wa fúnlẹ̀ wá orílẹ̀-èdè wa. Àgbéga, àgbéga, àgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Bẹ́ẹ̀ni, thank you, thank you, thank you, my viewers. Thank you so much. Happy weekend to you. I love you all. Bye. Mwah. Sweet.